Alubarika Stitches, iléeṣẹ́ aránṣọ tó stand out.
Alubarika, alubarika.
Bí iléeṣẹ́ aránṣọ bá pé gba nílẹ̀ yìí, Alubarika Stitches táwọn yọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ níbi ọwọ́ aṣọ. Gbogbo àwọn tó mọ fashion nígboro ayé, wọn kì í fi ọ̀dọ̀ wọn ṣeré. English dress tàbí native attire lẹ́fẹ́ rán, uniform lẹ́nu iṣẹ́ ìjọba tàbí taládàáni, tó fi mọ́ tàwọn ọmọ ilé ìwé, ọ̀dọ̀ Alubarika Stitches ni ẹ máa lọ. Iṣẹ́ wọn fi ni lọ́kàn balẹ̀, kò sírú style tẹ́ fẹ́ tí wọn ò ní bá yín rán lẹ́yìn òsọ́kà. Akọ́ṣẹ́mọṣẹ́ ni gbogbo àwọn òṣìṣẹ́ wọn. Alubarika Stitches tún ta àwọn materials tó lé lẹ̀ láwọn quality fabrics lóníranran. Wọn ní training school fáwọn tó bá fẹ́ kọ́ iṣẹ́ yìí lọ́dún kan, ọdún kan àbọ̀, àbọ̀dún 2, tó fi mọ́ special package fáwọn kọ́pà tó fẹ́ kọ́ láàrin oṣù 6. Ṣe ti wá rí i pé gbogbo tẹ́ fẹ́, ojú kan ló wà lọ́dọ̀ Alubarika Stitches. Ẹ̀rọ aṣọ kẹran lọ́dọ̀ wọn lówó tí ò gún pa. Iléeṣẹ́ wọn wà ní VEB number 8, Ewumi Estate, off Federal Low Cost Housing Estate, Ìkòròdú, Lagos. Ẹ̀lú wọn ní 08140586978 àti 09138049301. Alubarika Stitches, babalẹ̀jẹ́ lọ́jọ́kọ́jọ́, mo gbà bẹ́ẹ̀.